Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Kọjá. Bẹ́ẹ̀ ni ikú kó máa rí àwọn ọmọ mi kọjá, àrùn kó máa rí wọn kọjá. Gbogbo àwọn ọmọ mi orí íńtánẹ́ẹ̀tì, àwọn ọmọ mi tí mo fi inú mi bí, tí mo fòbò mi bí, gbogbo àwọn ọmọ mi tí wọ́n gbà mí ní màmá, ẹnikẹ́ni tó bá fẹ́ dábù wọn, bẹ́ẹ̀ ni orí afẹ́fẹ́ làwọn ọmọ mi wà ní, inú ilé mi náà wà ní, wọ́n wà níbi iṣẹ́ wọn ní, níbikíbi tí àwọn ọmọ mi wà báyìí. Olúwa, mo dojú ẹ̀jẹ̀ mi bo ẹ̀jẹ̀ rẹ, mo dọ̀ á bò wọ́n, mo dojú ẹ̀jẹ̀ rẹ bò wọ́n. Má jẹ́ kí abiyamọ tó wo eyín òkè, abiyamọ tí eyín rẹ̀ ò kárí, abiyamọ èṣù, má jẹ́ kán ráyè nínú àjọ wọn. Olúwa, abiyamọ kábiyamọ tó bá gbé àwọn ọmọ mi ré, Olúwa fi ré, Olúwa fi ré, nítorí mo dúró sí abẹ́ ẹ̀jẹ̀ rẹ̀, mo dúró sí abẹ́ ààbò rẹ̀, abẹ́ ààbò rẹ̀, abẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ ni mo wà. Oní tí áńgẹ́lì àparùyàn tó bá kọjá, tí àjẹ́ bá kọjá, tí oṣó bá kọjá, wọn ò ní rí àwọn ọmọ tèmi. Gbogbo àwọn afẹnubatẹnijẹ́, àwọn atúrọ́rà bí òṣì àbí bí èlùbọ́, àwọn aláràbù, gbogbo àwọn abatẹnijẹ́, àwọn abatẹnijẹ́ tí wọ́n sì máa sọ, tí wọ́n máa lérí pé abatẹnijẹ́ làwọn, àwọn gbà tí wọ́n jẹ́. Olúwa, tara wọn ni kó bàjẹ́. Olúwa, tara wọn ni kó bàjẹ́. Olúwa, tara wọn ni kó bàjẹ́. Olúwa, tara wọn ni kó jà bàjẹ́. Olúwa, jẹ́ kó fara wọn ṣe sample, jẹ́ kó fara wọn ṣe sample bú. Bàbá mímọ́, jẹ́ kó fara wọn ṣe sample bú. O ṣáà sọ pé, ah, irú abiyamọ tó bá náà máa bá tèèyàn jẹ́ bẹ́ẹ̀, kọ́kọ́ bá tọmọ ẹ̀ jẹ́, kọ́kọ́ bá tọmọ ẹ̀ jẹ́, kó fi káráyé fi ṣe sample, kó fọmọ ẹ̀ ṣe sample. Abiyamọ tó lóun máa bá tẹni jẹ́, abatẹnijẹ́ lòun, afẹnubatẹnijẹ́, afètè batẹnijẹ́, afahọ́n batẹnijẹ́, afẹyín batẹnijẹ́ lóbìnrin. Olúwa, àwọn obìnrin ni mo sì bá wí lọ́wọ́lọ́wọ́. Àníṣe bá tiwọn jẹ́ ní wákàtí àti ọ̀wọ̀ yìí, bá tiwọn jẹ́, bá tiwọn jẹ́, bá tiwọn jẹ́. Òní ní Sátidé kejì nínú oṣù kẹta. Olúwa, mo ké pè ọ́ o, mo ké pè ọ́. Oṣù kẹta yìí, bẹ́ẹ̀ ni níwọ̀nba ọdún sẹ́yìn ní 1993, o mọ̀ pé nírú ọjọ́ báyìí ìrònúbìnújẹ́ ni mo wà. Wá wo orú ọjọ́ náà tó gbé fò mí, tó ti gbé fò mí, tó ti gbé fò mí, tó ti gbé fò mí, tó gbé ibi fò mí. Olúwa bàbá, gbé ibi fún àwọn ọmọ mi, gbé ibi fún àwọn ọmọ mi. Àdúrà burúkú má jẹ́ ó ṣẹ lórí àwọn ọmọ mi. Èpè burúkú má jẹ́ ó ṣẹ lórí àwọn ọmọ mi. Abiyamọ kábíyamọ, òru ló ń ṣe pẹ́ẹ́lú, òru ló gbàdúrà ni, ọ̀sán gangan ló gbàdúrà ni, ó fata kún Bíbélì ni, ó fi iyọ̀ kún Bíbélì ni. Bẹ́ẹ̀ ni, ó wá mú kándù ni, ó wá fìgbẹ́ pa ni, ó wá mú kándù ni, ló wá fi abẹ́rẹ́ pa ni, ló wá mú ẹnu rẹ̀ ló sin ni. Bàbá mi mọ́, gbogbo ohun tí a wá tí a kò rí nínú Ọlọ́run tí wọ́n fi ń gbàdúrà, bàbá mi àti Ọlọ́run mi, gbà lọ́wọ́ wọn, kò dá lé wọn lórí, fi kú wá wọn rí. Ẹni bá fi kú lé mi, tó fi kú lé àwọn ọmọ mi tí mo bí nínú mi, tí mo bí tó fún mi, àti àwọn ọmọ tí wọ́n pè mí ní ìyá lórí afẹ́fẹ́ ni, ládùúgbò ni, níbi iṣẹ́ ni, gbogbo ẹnikẹ́ni tó fún mi ní respect gẹ́gẹ́ bí ìyá, ìṣàbúrò ni, ìṣẹ̀gbọ́n ni, ẹ̀ ni, tí wọ́n jù mí lọ́gán tó ń pè mí ní ìyá wọn, gbogbo irú bẹ́ẹ̀, ẹnikẹ́ni, ẹnikẹ́ni tàbí nínú obìnrin, either by normal delivery or cesarean section, tó gbé inú ìyá rẹ̀, ó kéré jù, ó kéré jù, tó gbé inú aláboyún fún oṣù 6, tó wá bí sílé ayé, either by normal delivery or cesarean section, wọ́n wá pè jáde ni, ó wá fà jáde wọ̀rọ̀wọ̀ ni, orí ló fi jáde ni, ẹsẹ̀ ló fi jáde ni, ó kéyín sẹ́nu ni, ó kọ́wọ́ mẹ́fà, ó kọ́ka mẹ́fà lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì ni, àti lẹ́sẹ̀ jáde ni, òbò méjì lónìí ni, ó tún ló kó lẹ́gbẹ̀ẹ́ òbò ni. Irú àbí irú ẹnikẹ́ni kò wù kó jẹ́, ọyàn mẹ́ta ló ní ni, eyín gbogbo eyín tí ẹ ju 32 lọ ni, ojú ó tún lójú lágbárí, ó ní lẹ́yìn. Gbogbo ẹ ìṣẹ̀dá kí ṣẹ̀dá, ẹ bọ́ra kẹ́ bọ́ra tó dúró kán, tó ní òun fẹ́ bà tèmi àtàwọn ọmọ mi jẹ́, tó ní òun máa gbaṣẹ́ lẹ́nu mi, tó ní òun máa gbàjẹ́ lẹ́nu mi, mo dúró lórí Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Bàbá, bá mi múrú wọn, bó bá mi gbẹ̀mí lẹ́nu wọn. Gbogbo tó náà wọ́n máa ṣe, fi wọ́n ṣe sample, fi wọ́n ṣe sábàbí ibú, fi wọ́n ṣe sábàbí burúkú. Gbogbo abiyamọ, gbogbo abiyamọ àtẹ̀yìntò obìnrin tó dúró, tó ràgàbọ ọmọ tiẹ̀, tí ń bọ ọmọ lọ́mọ jẹ́, tí ń bọ ọmọ lọ́mọ jẹ́ lọ́sàn-án lóru, ní gúúsù ní, ní àríwá ní, ìlà oòrùn ní, ìwọ̀ oòrùn ní, irú ẹni bẹ́ẹ̀ wà ní, irú ẹni bẹ́ẹ̀ wọ bùbá ní, irú ẹni bẹ́ẹ̀ wọ ṣòkòtò ní, ó wọ pátá méje, anything.
Tó bá tẹ̀jẹ̀, tó bá ti ṣàjẹ́ pé ẹ̀jẹ̀ ló ń flow lára ẹ̀, kò bá wàá jẹ́jẹ́ blue tàbí kó jẹ́jẹ́ red, omi ń rà lára rẹ̀. Olúwa, bẹ́ẹ̀ mi lẹ́nu rú obìnrin bẹ́ẹ̀, bẹ́ẹ̀ mi lẹ́nu rú obìnrin bẹ́ẹ̀, bẹ́ẹ̀ mi lẹ́nu wọn. Ẹnikẹ́ni tí ó bà tèmi jẹ́, tó náà fẹ́ bà tèmi jẹ́, tó fẹ́ bà tàwọn ọmọ mi jẹ́, tó fẹ́ fẹ́ lu bà tàwọn ọmọ mi jẹ́, oògùn náà ló fẹ́ fi bà tiwọn jẹ́ ni, àdúrà náà ló fẹ́ fi bà tiwọn jẹ́ ni. Olúwa bàbá, yí àdúrà ẹ̀ padà sí, dàdúrà ẹ̀ lé láyà, dàdúrà ẹ̀ lé láyà. Jẹ́ ó ṣubú dànù, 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 jẹ́ ó ṣẹ́gun sí, má jẹ́ orí jẹ, jẹ́ ó ṣẹ́gun sí, má jẹ́ orí jẹ, jẹ́ ó ṣẹ́gun sí, má jẹ́ orí jẹ. Àfi tó bá fi mí lẹ̀, tó fà àwọn ọmọ mi lẹ̀ nìkan. Ṣùgbọ́n tó bímọ tiẹ̀, tó ràgàbọ́ ọmọ tiẹ̀, bàbá mi àti Ọlọ́run mi, èyí ní four series nínú several series tá a máa máa ṣe. Ọjọ́kọ́jọ́ tẹ̀mí bá ti darí wa ni màá máa jáde tí màá máa gbarú àdúrà báyìí. Bẹ́ẹ̀ ni mo wá bọ́ sí ọmọkùnrin, ọmọkùnrin tó lóko tó lẹ́pọ̀n. Ẹnikẹ́ni ó dàgbà ní, ó kẹ́yìn sẹ́nu, eyín òkè ló wù, eyín ìsàlẹ̀ ló wù ní. Ìwọ ìṣọmọkùnrin, ìwọ ìṣọmọkùnrin, àkọ́bí ló jẹ́ nínú ìyá ẹni, ìwọ làbí gbẹ̀yìn àárín ló bí ẹsìn ni, tó wá sọ wípé àwọn ọmọ tèmi ló máa dojúkọ. Ó gbójú jáde lórí social media, ó gbójú jáde, ó ń ṣe, ó ń tafà sínú mọ́lẹ̀, ó yídọ́ borí, ó ń tafà sínú mọ́lẹ̀ torí wọn ò rójú ẹ. Ó fẹ́ bà tèmi jẹ́, ó fẹ́ bà tàwọn ọmọ mi jẹ́. Ní orúkọ Jésù, bó ṣe ń ṣe yẹn, tó ṣe ń fẹnu bà tèmi jẹ́, tó ṣe fẹ́ fẹnu bà tèmi jẹ́, tó ṣe fẹ́ fẹnu bà tàwọn ọmọ mi jẹ́, kí ilé ayé ẹ̀ kó bàjẹ́, kí ilé ayé ẹ̀ kó polúkúrúmuṣu ní orúkọ Jésù. Olúwa, ìwọ ló ṣáà sọ fún mi, Olúwa gbógun tàwọn tó ń gbógun tì mí, Olúwa fìjà fún àwọn tó ń bá mi jà. Àwọn tó ń bá mi jà, Olúwa bá wọn jà. Àwọn tó ń bá mi jà, Olúwa bá mi bá wọn jà. Pẹ́pẹ́ burúkú, kòtò bú, kòtò òṣì, kòtò ọ̀fọ̀ tí wọ́n gbé wá, Olúwa jọ kó síbẹ̀. Ìṣàbíyamọ obìnrin, ìṣàbíyamọ ọkùnrin tó dojo tó gbẹ́ kòtò burú sílẹ̀ fún abiyamọ míì, Olúwa bàbá jẹ́ kó sí kòtò yẹn. Ọkùnrin ni, obìnrin ni, wọ́n gbẹ́ kòtò sílẹ̀, wọ́n dẹ nílé lórí, wọ́n wá ní kẹ́mi àtàwọn ọmọ mi ká kọjá lórí ẹ̀, kó fẹ́ máa kọrin àmẹ́rin jọba ẹwẹ̀kú ẹwẹ́lẹ́, ká lè kó sínú kòtò, kòtò tí wọ́n gbẹ́ sílẹ̀. Olúwa bàbá jọ kó sílẹ̀. Ìwọ tó ṣe tí Hámánì níjọ́ kìíní àná, o kò yí padà. Bẹ́ẹ̀ ni bàbá mi, Hámánì ó lọ gbẹ́gá lọ sílẹ̀ fún Mọ́díkáì. Olúwa bàbá, Hámánì fúnra rẹ̀ òun ló kó síbẹ̀. Bẹ́ẹ̀ ni èrò tí Hámánì rò níjọ́ wọn ni, bẹ́ẹ̀ ni gbogbo èrò tí Hámánì rò níjọ́ wọn ni, gbogbo rẹ̀ ló dá sán. Ìṣẹ́gun ló jẹ́ fún wa. Bàbá jẹ́ ó ṣẹ́gun fún wa. Gbogbo ẹnikẹ́ni tàbí nínú obìnrin tó gbèrò burúkú, ìṣọkùnrin ní, ìṣobìnrin ní, tàbí nínú obìnrin ìdábàá ìnáwó delivery, ó gbénu obìnrin ní, ó kọ́kọ́ gbélẹ̀ díẹ̀ ní kó tó wá transfer sínú obìnrin. Nínú obìnrin méjì ló gbé ní, surrogacy náà fi bí ní, wọ́n wá adopt ẹ̀ ní, ó lọ́wọ́ mẹ́fà ní, ó níka mẹ́fà ní, lẹ́sẹ̀ kínní, lẹ́sẹ̀ kejì, lẹ́sẹ̀ ọ̀tún àti lẹ́sẹ̀ òsì, ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì, ó tiẹ̀ ju márùn lọ, ìka mẹ́fà ló ní. Eyín ẹnu ẹ̀ kò rọrí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, eyín òkè ló kọ́kọ́ wù, gbogbo eyín ló kó wá, gbogbo eyín ló kó wá. Ó ti ní irun nídìí,